Tó di pé bóyá a gbé life wa súnmọ́ àwọn babaláwo gẹ́gẹ́ bí akọrin, most of wa, ọ̀pọ̀lọpọ̀ wa ti máa ń fi ọwọ́ ara wa fa gọ̀ǹgọ̀ fa àwọn nǹkan tó jẹ́ pé ó lè jẹ́ kẹ́mi wa jábọ́ lójijì.
Ee, ẹ̀yin èèyàn, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o. Àṣírí mi tún rèé o nípa ọ̀dọ́mọkùnrin tó dolóògbé ìyẹn Destiny Boy. Arákùnrin tẹ̀ ń wò lójú awóhùnmáwòrán yìí, ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ olóògbé. Ẹ wò ó, ó sọ àwọn àṣírí kan nínú fọ́nrán yìí. Wọ́n ní lówe lówe là ń lùlù àgídìgbo. Arákùnrin tẹ̀ ń wò lójú awóhùnmáwòrán yìí, ó sọ̀rọ̀ nípa àfọwọ́fà. Àfọwọ́fà lórí kíni? Ẹ̀yin èèyàn, wọ́n yànnà náà tí ó yẹ yín, wọ́n ṣàlàyé. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ tẹ subscribe button yín kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bá a bá tó ṣe mú fọ́nrán wá lóòrèkóòrè sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ má wàá gbàgbé àdéhùn wa là ń múṣẹ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sí etí ìgbọ̀nyín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fetí ara yín gbọ́. Kí wá ní ọ̀rẹ́ tímọ́tímọ́ olóògbé sọ nínú fọ́nrán yìí? Ẹ̀yin èèyàn, àwọn àṣírí kan wà tó jẹ́ pé àti ìdébẹ̀ àṣẹ̀ṣẹ̀ ń lọ bẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ sá mọ́ tẹ̀lé wa lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, kẹ́ ẹ mọ́ gbìyànjú láti mọ́ wo fọ́nrán ìtàn. Ẹ̀yin èèyàn, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o. Ẹ wo, ẹ mọ́ wàá jẹ́ ń gbà ẹ́ lákòókò rárá. Ẹ jẹ́ ká gbọ́n tí ọ̀rẹ́ tímọ́tímọ́ olóògbé tó sọ nínú fọ́nrán yìí.
Ọ̀dọ̀ yín láti lè gbọ́ òtítọ́ ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ǹjẹ́ kí lẹ lè ṣàlàyé fún wa nípa ikú Destiny Boy?
Kó tó di pé bóyá a gbé life wa súnmọ́ àwọn babaláwo gẹ́gẹ́ bí akọrin, most of wa, ọ̀pọ̀lọpọ̀ wa ti máa ń fi ọwọ́ ara wa fa gọ̀ǹgọ̀ fa àwọn nǹkan tó jẹ́ pé ó lè jẹ́ kẹ́mi wa jábọ́ lójijì, bí ẹlòmíì tó ń gbọ́jà. Mi ò sọ fún yín pé Destiny Boy ń gbọ́jà o, bọ̀ àwọn ọjà kan náà tún wà tó jẹ́ pé téèyàn bá gbé fọ́jọ́ 3, kò ní dilẹ̀ ọjọ́ kẹrin kílẹ̀ tó mọ́. Ìyẹn náà tún wà lọ́tọ̀. Mi ò sọ pé ọjà ló pa Destiny Boy o, bọ́ eléyìí tó wá sọ pé babaláwo kan ló lò yẹn, ẹ jẹ́ kí a ti bè ṣáná kí èso ògùn. Tẹ bá lọ wórí post Destiny Boy, máa rí pé lọ gbà wọ́ọ̀dì kan, babaláwo tó sọ pé ó pa yẹn, ó lò yẹn ló padà ní ó gbé lọ sí tó ti gbà wọ́ọ̀dì. Babaláwo yẹn ni ó ń gbé nígbà tí ó sá kíjokíjo dọ́dọ̀ ẹ̀. Babaláwo yẹn bá fi owó lò pọ̀, babaláwo yẹn bá fi ohun àlùmọ́ọ́nì, gbogbo nǹkan lò pọ̀, débi pé Destiny Boy yìí ó tẹ́ lọ́rùn láti máa fi ara sọ́dọ̀ babaláwo yẹn jù lè tiẹ̀ gan lọ. Mọ̀ níbi àṣírí ọ̀rọ̀, kí má padà, kí má lọ jù, kó má dàbí ẹni pé bí a mú un gbé sẹ́yìn ẹ̀ Ifáyọmí ọba ìdíje gbọ́dọ̀ Ọ̀rúnmìlà, torí pé ẹni tèmi náà mọ̀ ni ibi tí mo dẹ̀ ti mọ Destiny Boy jùjùjù náà nìyẹn, torí pé má fààyè ẹ̀ wòran òun ni ìrìn àjò iṣẹ́ tiwa. A máa ń jáde káàkiri fẹ́ni tó mọ̀ jáde. Ṣùgbọ́n àṣírí tó wà nínú ọ̀rọ̀ yẹn ni pé mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń sọ pé ẹnìkan ló pa, wọ́n ti lò ó ni, wọ́n ṣègbà, wọ́n ṣàwo ni, nígbà tí kò bá máa yọ́kẹ́lẹ́ wọlé, ó máa mú sábàbí kan dání. Ẹlòmíì wà láyé, nǹkan tó máa pa ti wà lára ẹ̀, ṣùgbọ́n anybody ò mọ̀. Now, ó ní àìsàn kékeré kan tí ó ń bá Destiny Boy fínra láti inú àgọ́ ara, táwọn mọ̀lẹ́bí ẹ̀ náà dẹ̀ mọ̀ sí, ìyá àti bàbá ẹ̀ mọ̀ sí. Àwọn àgbàlagbà máa ń pè àìsàn yẹn ní àìsàn ògún òru, bíi ká sọ pé wárápá. Àpèjá ènìyàn tó lè máa lè yé gbogbo àwọn èèyàn. So kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe yẹn, nǹkan yẹn ó ṣe lẹ́ẹ̀kínní, ó ṣe lójú àwọn family ẹ̀, táwọn family ẹ̀, ìyá ẹ̀ gan mọ̀ pé nǹkan báyìí ń ṣe, táwa náà ti mọ̀ pé nǹkan báyìí ń ṣe. Ṣùgbọ́n kì í má sọ pé bóyá nǹkan yẹn ni àbí bóyá nǹkan yẹn kọ́, ṣe mọ̀ pé mi ò kí ṣe dókítọ̀. Bóyá tí èsì àyẹ̀wò bá jáde, wọ́n á padà sọ pé nǹkan báyìí ni. Ṣùgbọ́n ó dẹ̀ mí lójú gbangba, 101, mò ń fọwọ́ ìgbáyà pé Ifáyọmí ọba ìdíjọ gbọ́dọ̀ Ọ̀rúnmìlà, ọba Wúrìlà, kò ń ṣe ẹni tí ó jẹ́ èèyàn báyẹn, ẹni tó jẹ́ pé kó o bá ràn lọ́wọ́ dọ̀dọ̀ ẹ̀ tó máa ṣe fún ẹ lẹ́rọ̀ ni láláì ní wàhálà nínú. So sábàbí ikú Destiny Boy tèmi mọ̀ òun ni pé àrùn wárápá tó níyẹn òun ló ṣekú pa láàrin yẹn. So tí doctor report pé mi ò sọ fún yín pé mi ò confirm ẹ pé wárápá yẹn ni, ṣùgbọ́n ṣáà ó ti ní àrùn yẹn lára tẹ́nibọ̀dì ò mọ̀, jẹ́ pé òun ló nurse ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀. So tí kú bá dẹ̀ máa dé, ó máa gba ibì kan dé. Àti nẹ́ni tó jẹ́ pé kidney ẹ̀ ti bàjẹ́, tó dẹ̀ ń rìn, tó dẹ̀ ṣì ń rìn, tó ṣì ń ṣe dáadáa. So tó bá lọ sọ́dọ̀ àwọn kan, tó bá fún lómi lásán mu, tó bá mú mi lásán yẹn, tọ́lọ́jọ́ bá dé bá ń bẹ̀, wọ́n lè sọ pé omi tí wọ́n fún yẹn ni wọ́n ti poison. So ìyẹn ni màá fi advice ẹ̀yin tẹ́jẹ́ èèyàn wa lórí all platforms pé ẹ jẹ́ ká máa ro àròjinlẹ̀, ká dẹ̀ máa ṣe làákàyè ká tó ṣe kinní yẹn. Kò ń ṣe fátítẹ̀ ló pa Destiny, torí pé òun nìkan ṣùkọ́ ló máa kọ́kọ́ tẹfá. Yes, wọ́n ti ń tẹfá látàyé àwọn bàbá wa. So èmi ò sọ fún yín pé fátítẹ̀ dáa, mi ì dẹ̀ ní kò dáa, ibi tó bá kọ́ sóní kálukú ni. Àmọ́ kò ń ṣe láti ipasẹ̀ ifá títẹ̀ tàbí ó gbọ́ àlọ́ babaláwo ló ṣekú pa. Tí ò bá sí lọ́dọ̀ babaláwo ẹ̀ náà, tó bá jẹ́ pé ó wà níbì kan tó jẹ́ pé ọ̀dọ̀ òun òbí ẹ̀ náà, tọ́lọ́jọ́ bá máa dé, ọlọ́jọ́ máa dé náà ni. Sọkọ́ tí mo rí sàárín yẹn ni.
Ẹ ṣeun gan-an.
Kó tó di pé mo béèrè ìbéèrè lórí ọ̀rọ̀ pé Destiny Boy, kó tó ní pé bóyá ó ní wárápá àbí kò ní wárápá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a rí ní àná, a rí pé wọ́n ní wọ́n gbé lọ sọ́dọ̀ babaláwo. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Torí gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé wọ́n ní ó jẹ májèlé. Wọ́n nígbà tó jẹ májèlé, òun ni wọ́n fi mọ́tò ló ní kó máa gbóhùn lọ. Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní pé kó máa gbóhùn lọ sọ́dọ̀ babaláwo, pé babaláwo wá fún ní nǹkan. Nígbà tó lò nǹkan, wọn ní ó bẹ̀rẹ̀ sí ń pọ̀ ẹ̀jẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń pọ̀ oríṣiríṣi. Gẹ́gẹ́ bí pé yìí náà ẹ súnmọ́, kí ni nǹkan tẹ́ gbọ́? Kí ni nǹkan tẹ́yin mọ̀?
Ṣẹ́rí ẹ̀, wọ́n ní ìyẹn ni ọ̀rọ̀ òkèèrè tó jẹ́ pé tí kò bá ti lé kan, ó máa dí kan. Ṣẹ́rí, ilé babaláwo yẹn ò kì í ṣe àjèjì Destiny Boy. Ibi tó máa ń wà dáadáa ni. Even tí wọ́n bá ti sùn gan nígbà míì gan lóru, tó bá ń bọ̀ láti show, ó lè má fẹ́ lodge, ó lè má fẹ́ lọlẹ̀, ó máa gbà bẹ́ẹ̀, ó máa wà ń bẹ̀, máa sùn bẹ́ẹ̀. Ẹ̀ tó sọ pé wọ́n ní wọ́n gbé, wọ́n ní wọ́n ṣe gbá, wọ́n ní wọ́n ṣàwò, wọ́n ní wọ́n ṣe pé wàṣà sùn. Ṣẹ́rí, kó tó pamọ́ sí gbogbo èèyàn, ojú Ọlọ́run ló tó. Ṣùgbọ́n mi fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yẹn àti àárín babaláwo yẹn jù, sódà kò ní dàbí pé bóyá mo wá sórí interview yìí láti wá guide babaláwo yẹn. Ṣé you understand? Àmọ́ ṣá, even gan kí èèyàn má jẹ májèlé nígbà míì, àti lẹ́ni tó fẹ́ kú tó yàgbẹ́ sára, tó bẹ̀rẹ̀ sí ní bì, tó ń pọ̀ ẹ̀ náà. So àti rí lóríṣiríṣi ẹ, wọ́n fi nǹkan torí ẹ̀ ṣe mọ̀ ẹ̀ ní a ṣe lè sáré conclude ló ṣe jẹ́ pé a máa torí pé ọ̀rọ̀ ẹ, wọ́n sọ pé wọ́n ti lọ sílẹ̀ kan, wọn ì tí ì sin.
Wọn ò tí ì sin.
Wọn ì tí ì sin. Wọ́n gbé dé ìlú wọn, Ayétòrò. So Alhaji Wasiu Alabi Pasuma sọ pé kọ́ máa sìn, pé kọ́ ṣe yẹn gbá mẹ́yìn. So bóyá ó ṣì ní àwọn test kọ̀ọ̀kan tí wọ́n yìí fẹ́ ṣe, tó fẹ́ carry out láti lè fi mọ
Nǹkan tó ṣẹlẹ̀.
Tó ṣokùnfà ikú ẹ̀. So nítorí ẹ̀, ó sì wà ní mọ́ṣúárì bá. Torí ẹ̀ ni mi ò ṣe lè sọ jù ẹ̀ nípa yẹn, so that kò ní dàbí pé bóyá, because èèyàn tí mo fẹ́ràn ni. Ó kù bí ọjọ́ 5 tó máa kú àbí àṣejọ wà kémi tó travel lọ sí Ìbàdàn. So àárọ̀ ọjọ́ tó máa dé gangan, Sunday and pípa àsìkò náà, mò ń padà gbọ́n pé ó ti ṣẹlẹ̀. So kí àwọn èèyàn wa kí wọ́n kọ̀ jẹ́ ká máa sọ ọ̀rọ̀ tó jẹ́ pé a máa fi omi ìtùnú sí ọkàn àwọn mọ̀lẹ́bí ẹ̀. So àwọn mọ̀lẹ́bí kan láti ibì kan, wọn ni máa bá àwọn mọ̀lẹ́bí ẹ̀ pé ṣe bí ọmọ tẹ gbójú ló lọ ṣògùn owó yẹn, ló lọ ṣe kinní kan yẹn, ló lọ ṣe gbá kan àwò kan yẹn náà tí ọkọ̀ fún gan, wọ́n máa mí sí lára gẹ́gẹ́ bí ọlá. So ìyẹn lèmi rí nínú ọ̀rọ̀ Destiny Boy. So ní ẹlẹ́ẹ̀kejì, ah, ó ga o. Ṣẹ́rí, nígbà tí ikú bá rápálá wọlé ẹni tí ó ń gbìyànjú, tó jẹ́ akíkanjú, tó máa ń ṣe akitiyan, tí ikú bá bá akọnílẹ̀ tó bá dọ̀lẹ̀, oríṣiríṣi nǹkan làwọn èèyàn lè sọ. Ṣùgbọ́n ṣá, ìyá àjàkadì tí ẹni tó kú àti kú tí wọ́n jọjà, ó lè má lè hàn sẹ́ni kankan. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ báyẹn, àfikún máa wà, ọ̀rọ̀ kéré máa wà, ọ̀rọ̀ oríṣiríṣi máa wà. Èmi náà ń fi ti ara mi gbọ́ káàkiri tó ní pé babaláwo kan ló lò ó àbí kíní kan. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n ṣe àlàyé ìrìn àjò díẹ̀ fún ẹ̀yin èèyàn nípa ìrìn àjò iṣẹ́ tiwa tá máa ń ṣe. Màá wá fi orí ẹ̀ sọ ibi ọ̀dọ̀ Destiny Boy. Ṣẹ́rí, iṣẹ́ tá máa ń ṣe yìí, yàtọ̀ sí pé mo mọ orin kọ, mo máa ń gbìyànjú dáadáa tó lè gbìyànjú fúnra rẹ̀ spiritually, ó gbọ́dọ̀ ní bàbá ń gbẹ́jọ́. Ó lè jẹ́ àfà, ó lè jẹ́ pastor, ó dẹ̀ lè jẹ́ babaláwo no. Ó ní ìdí ẹni, kò ṣe pé bóyá wọ́n ń tojú bọ̀ ìbọ̀kúbọ̀ àbí kí ló ń wá káàkiri. Ṣé you understand? Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀yin èèyàn, fúnra tẹ́ ẹ gbọ́ tán nísìnyí, ẹ rí i pé ọ̀dọ́mọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ olóògbé yìí, ó sọ̀rọ̀ kan. Ó ní àfọwọ́fà táwọn ń fọwọ́ fà gan-an ló pọ̀ jù. Ẹ rí i pé ọ̀rọ̀ kì í sínú ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń gbẹnu yín sọ̀rọ̀. Ntẹ́yìn náà bá nílérò ń gbà nípa fọ́nrán tẹ́ ẹ gbọ́ tán yìí, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ èròǹgbà yín lábẹ́ comment wa. Ẹ wo ibi tá a fi àdàgbà ètò ìsọlẹ̀ sílẹ̀ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà lónìí. Bó bá tún ṣe ń lọ, a tó máa mú wá sí etí ìgbọ́yìn. Àdéhùn wa là ń mú sọ pé àní jẹ́ kétí yín ó di sí gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wo, àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ire báyìí lójú owó rí, ire lójú ọ̀la rí, ire lójú gbogbo wa ó mọ̀ rí o.